أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله الذين اصطفى. الله خير عما يشركون. السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo àwọn tí a jẹ́ jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin àti gbogbo ọmọ Nàìjíríà tí ń wò wá lápapọ̀, akíra pẹ̀lú gbólóhùn Islam tó yẹ pé kò sí ní tó mú wá ju àlàáfíà lọ. Ọlọ́run mọ́sàfí àlàáfíà wọn mọ́sàjọ ìjọba nù gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa wàlá nàbí sallallahu alayhi wa sallam. A wà lọ́dọ̀ ọ̀kan lára àwọn afọ àwọn àgbà nílùú Ìlọrin, àwọn bàbá wa Fadilatu Sheikh tí gbogbo wa mọ̀ wọ́n sí àwọn afọ àwọn khalifa àwọn òkúta gidi. Kò sí ní tí a wá ṣe láti wá ṣe àfọ̀mọ́ àti àwọn àti clarification lórí àwọn ọ̀rọ̀ kan tó ń lọ àti tó so mọ́ orúkọ wọn àti iṣẹ́ tí wọ́n gbé dání lórí fídíò kan èyí tó jáde tí kálukú náà sì ti ń rí káàkiri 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 láláì ní máa dá akọ mọ́ lọ́kọ̀ọ̀kan àbí kejì. Àwọn bàbá wa tí à ń bẹ pẹ̀lú wọn, àwọn náà ń bẹ Ọlọ́run ní abá wọn láyà tàlàáfíà gẹ́gẹ́ bí Al-Qur'an ti já mọ̀ pé tẹ́ bá rí ọ̀rọ̀ kan tí ń lọ láàrin ọkùnrin àtobìnrin àti ibìkan bìkan, ẹ gbìyànjú ẹ ò béèrè wò. Ìjókòó Majlisu Shabab Ulama fi Madinati Ìlọrin wa ma jawaraha, Council of Islamic Youth Scholars èyí tó wà ní Ìlọrin, ìgbésẹ̀ àkọ́kọ́ lélẹ́yìí láti wá bèè lọ́dọ̀ àwọn bàbá wa lórí tí à ń bẹ pẹ̀lú wa. Bàbá wa, ẹ sálámà sílẹ̀.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ohun bàbá wa khalifa wa àgbà òkúta gidi náà ni ẹ ti gbọ́ ní tí wọ́n fi wá. Bàbá, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ àti gbà ṣe mọ̀ pé orí afẹ́fẹ́ la wà yìí, ayé sì ti di yàrá kan náà ní London, lamẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́dà ní orí péjì àyẹn ti ń dà wá láàmú, àwọn tí ọmọ Nàìjíríà, ọmọ Ìlọrin àti gbogbo ọmọ Islam tí wọ́n wà ní diaspora tí wọ́n ń follow péjì wa. Wọ́n jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ kan ń bẹ Majlis Shabab Ulama pẹ̀lú iṣẹ́ takuntakun takun iṣẹ́ ní dídé ṣiṣẹ́ ní bá wádìí ọ̀rọ̀ yìí láti mọ̀ pé bó o ló ti ṣe jẹ́. Ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, bàbá, a rí fídíò kan tí ẹ wà ní etí odò látara àwọn kan tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe àwọn ọ̀rọ̀ lọ lórí ẹ̀. A tún bá yín pàdé lórí fídíò pé ẹ tún wà pẹ̀lú commissioner of police nípa àwọn oníṣẹ̀ṣe tẹ̀síjọ́ ní àwọn bilateral agreement lórí pé báyìí ni ó ti máa rí, báyìí ni ó ti rí. Àmọ́ fídíò kan jáde lánàá, kọ́dà fídíò òun ọmọ òòjọ́ ni, kò tí ì pé ọmọ ọjọ́ kan báyìí lásìkò tí ó ń tọ̀hún ṣe tó ń lọ yín pọ̀ tó sì ń sọ̀rọ̀ yín nípa ìyá kan tó ń gbé jáde lórí ẹ̀. Bàbá wa, ṣé ẹ kófìrí ọ̀rọ̀ tí ń sọ yìí àbí fídíò tí ń sọ yìí sẹ́yìn náà kófìrí rẹ̀?
Allahumma salli ala Muhammad wa ala alihi Muhammad wa sallim. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run kọ́ wa kẹ́ Muhammad. Ọlọ́run gba ọpẹ́ tí a dùn. Gbogbo àwọn afáwa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run jẹ́ wọn ó lò pẹ́. Ó jẹ́ mi wọn ó gùn. Wọ́n láti wọn náà kó gbàdúrà gbogbo alápapọ̀. Gbogbo Mùsùlùmí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Sọ mo sì fẹ́ kí ẹ̀yin náà máa bá wa dúpẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ṣókí náà ni, kì í ṣe ọ̀rọ̀ tó gùn. Bí ẹ ti wí òun, èmi náà láǹfààní àti rí i, mo sì gbọ́ fún ara mi. Bó jẹ́ pé gbogbo yẹn náà ń pè mí pé ṣé mo rí, ṣé mo gbọ́. So bó ti rí nù, mo gbọ́, mo sì rí.
Tó ẹ rí fídíò náà?
Mo rí fídíò náà.
Ẹ sì gbọ́ fídíò náà?
Mo sì gbọ́.
Ẹ dákun, láàrin ìṣẹ́jú kan sí kejì láì ní pẹ́, eléyìí a sọ fúnra wa pé ìgbésẹ̀ àkọ́kọ́ lélẹ́yìí sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, àlàyé wo lẹ lè ṣe lórí ẹ̀?
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ń kì í sọ̀rọ̀ tó gùn, ọ̀rọ̀ náà ò sì dààmú ẹ̀mí wa rárá, tó gbé gbogbo ẹni tó bá gbé sí Ọlọ́run lọ́wọ́ túláàsì ni kó rírú ẹ̀. Pàápàá gbogbo àwọn afóhùnkéwú náà mọ̀ pé irú ẹ̀ ti ṣáájú rí, kì í ṣàwà lákọ́kọ́. Ànábì Musa alayhi salatu wa salam, irú ẹ̀ náà ṣẹlẹ̀ lásìkò tiẹ̀ náà nígbà tí iṣẹ́ Ọlọ́run dójú ẹ̀ tán, wọ́n padà rópò òun náà pé báyìí. So bó tirẹ̀ ń jọ́ náà ni pé obìnrin kan ní kẹ́nẹ́ kan, Ọlọ́run fún ara ẹ̀ padà fún Ànábì Musa mọ́, ó jẹ́ kí ó mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀. Eléyìí náà bẹ́ẹ̀ náà kọ́ lórí o, ṣùgbọ́n bá ti fọyàn mọ́ fọ̀ wá mọ́, torí àwòtẹ́ ẹ̀ lọ́rọ̀ púpọ̀ lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ó bá padà wá lórí ẹ̀ yóò padà máa wá, ṣùgbọ́n báyìí kò sọ̀rọ̀ lẹ̀.
Ok, kò tí ì sí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lórí ẹ̀.
Kò tí ì sọ̀rọ̀.
Àìsí sì sí ọ̀rọ̀ lórí ẹ̀, ó lè máa túmọ̀ sí wípé àbí àbá ọmọ tí wọ́n sọ ni, àbí kò yẹ kí wọ́n ti sọ̀rọ̀ àbí kankan.
Mo ti sọ kókó ọ̀rọ̀, mo ní kókó ọ̀rọ̀ ni pé kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún Anabi Musa náà, wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí. Mo lọ́nà wá fọ Anabi Musa, Ọlọ́run fọ ọmọ. Ọba tó ṣe ti jọ́hun náà níbẹ̀ lórí oyè wọn ò pààrọ̀ rẹ̀, òun náà ni ó fọ àwa náà mọ́. Gbogbo ọ̀rọ̀ tí ó bá sì padà máa wáyé lórí ẹ̀ yóò padà hàn sára ayé pé bẹ́ẹ̀ kọ́ lórí.
Ọ̀dà bàbá ọlọ́mọsàjà rí i pé ìgbésẹ̀ wo lẹ tí wọ́n ń gbé lórí bó o ní ayé ó ti ṣe mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ wí yìí kò rí bẹ́ẹ̀, nítorí pé ìyá tó jáde yìí ó jáde ó sì sọ̀rọ̀.
Ẹ̀yin sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ nísìnyí.
Àlàyé ọ̀rọ̀ àlàyé òun ló gùn. So nínú ọ̀rọ̀ ya náà, ó jẹ́ ká mọ̀ pé èmi pẹ̀lú òun, tí a bá jọ fojú kan ojú, tó bá ṣe pé kò rí bẹ́ẹ̀, ń fi àlùkùránì ń fi búra sí i. Àgbà tó jẹ́ pé àlùkùránì náà ni aláàlá wa, àwa mùsùlùmí pẹ̀lú ọba tí tó dá wa. Èmi pẹ̀lú ẹ̀ bó ti wí òun náà, èmi náà fẹ́ bẹ́ẹ̀.
Ok, ẹ fẹ́ bẹ́ẹ̀ kó náà jókòó kẹ́ fi ojú rinjú.
Nígbà náà ni mo tó lálàyé.
Ìgbà tẹ́ bá pàdé
ẹ̀ kò sọ̀rọ̀ ńlẹ̀. So mo fẹ́ kí èmi pẹ̀lú rẹ̀ kájọ jókòó. Tá a bá jọ jókòó, tá a fi jórinjú, kọ́ wa tán sọ lójú mi báyìí.
Kó wá tún gbogbo ọ̀rọ̀ òun sọ.
Ó ti wá sọ, òun náà ló wá sọ pé kí n fa Àlùkùránì búra. Tí ò bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti yanjú, ọ̀rọ̀ tí ó gùn lọ̀rọ̀ yìí. Kò sì dààmú ẹ̀mí wa rárá. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn wa náà, ẹ má jẹ́ ó dààmú ẹ̀mí yín. Kì í sọ̀rọ̀ tó gùn rárá, kì í sọ̀rọ̀ tí mo bá yẹn nú jẹ́. Ibi tó bá wà, òun ní kẹ́ bá wa bẹ̀ kó fara hàn wá. So àbí kò sì ju ebo láti rí láti wá bá. So bóun ọba lè wá bá wa, àwa lè wá bá. Kọ́tọ́rọ̀ yìí sọ lójú wa. So ká dẹ̀ gba àlùkùránì kájọ fi ṣe pé kọ́mọ Nàìjíríà náà rẹ ni tí bá ń parọ́. Ìdí inú tí mo sọ pé kètì sọ̀rọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ̀ ni. So òun ni a fẹ́ kí gbogbo jẹ́ o mùsùlùmí gbogbo àgbáyé kí wọ́n bá wa bẹ̀ kó fara hàn wá. Bí ọba lè wá, káwọ̀ wá bá.
Kó sọ ibi tó wà.
Ibi tó wà.
Tí ọba lè wá, káwọ̀ wá bá, àbí ibi tó fẹ́ kí ẹ fẹ́ kẹ́ ẹ ti pàdé.
Ibi tó bá wù ká ti pàdé. So òun náà lọ sọ pé wọn náà pé tí n bá fẹ́ dìfẹ́ǹdì ẹ̀, kémi ó jókòó, kóun náà ó jókòó, kí n sì fàlùkùránì. So ọjọ́ ọ̀rọ̀ ti parí ni mo fi ní kò sọ̀rọ̀ ńlẹ̀. So gbogbo ọ̀rọ̀ dìgbà tí èmi pẹ̀lú ẹ̀ bá jọ jókòó, ibi tó bá fẹ́ ká ti pàdé, ní Nàìjíríà bá wa bẹ̀ kó já ríra wa.
Ǹjẹ́ ẹni tí ẹ tiẹ̀ sọ yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ kó fìrí rẹ̀ rí?
Kódà yìí dá mọ̀ rí lẹ́yìn tójú ẹ̀ mọ̀ bó ti wà yí gan nínú kínní yìí gan.
Ẹ tí ì dá a mọ̀.
Ẹ̀yìn rí mọ́ rí láyé rí. Bí mo bá kún pàdé ẹ̀ lọ́nà báyìí, mi ò lè dá mọ̀.
Dépò pé àjọṣepọ̀ ọbẹ̀ látara bàbá wa tí wọ́n bí yín, bàbá wa àgbà Òkútagídí àkọ́, ẹ kó fìrí rẹ̀ rí, ẹ sì dá a mọ̀, ẹ sì rí rí.
Lẹ́yìn ọ̀rọ̀ tí mo gbọ́ yìí.
Àmọ́ tó bá fẹ́, ó lè júwe ibi tó wà fún yín, àbí ibi tá ti tí ẹ̀yin náà ti pàdé pẹ̀lú wọn.
Tó bá fẹ́ ká ti pàdé.
Tí ó sì ní sí wàhálà kankan bẹ́ẹ̀.
Wàhálà tọ́rọ̀ náà tí ó ti yanjú.
Tí gbogbo ọmọ Nàìjíríà náà ó sì ti rí.
Tí gbogbo wọn náà bá wa gbọ́, tí wọ́n sì rí pé tọ̀ ọ̀rọ̀ yìí yanjú, kódà ibi tó yanjú sí ni bóyá ìmọ̀ ọ̀dọ̀ rẹ̀ ni ó yanjú sí, bóyá lọ́dọ̀ tiwa níta bá ríra wa, ìgbà wo ni látó mọ ibi tí ń lọ. Ìdí tí mo fi ní kò sọ̀rọ̀ lẹ́nu.
Alhamdulilah. Láàrin ìṣẹ́jú kan sí kejì, gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ àtàwọn ọmọ ìyá wa àtàwọn èèyàn wa tó ń bẹ ní ìlú òkèèrè tó ń sí pẹ̀lú wa, tó ń jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti àtàwọn tó ń wò wá, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún wa tírú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀?
Ìmọ̀ràn náà ni pé gbogbo nǹkan tí ẹ máa ń ṣẹlẹ̀ nínú ayé, kò sí ní tí ò ṣẹlẹ̀ rí, kò sí ní tí ò gbọ́ rí. So bí yẹn bá sì ti ń bu àlójú ọ̀nà pé òun fẹ́ gbé tọ́lọ́run lọ́wọ́, kó máa retí pé so irú ìpèníjà báyìí yóò yọjú. Bó bá ti wá yọjú, sùúrù ni kò ṣe, tọ́rọ́ náà ní máa yanjú nǹkan. So bí yẹn bá nígbà náà kó òun fẹ́ fagídí yanjú ẹ̀, àbó òun fẹ́ òun yóò fẹ́ bọ̀rọ̀ jẹ́ nù. So ẹni tí máa yanjú ẹ̀, òun náà nìyẹn fọ̀ lé lọ́wọ́ tí ó yanjú ẹ̀. So gbogbo ẹni tí wúrẹ̀ bá ṣẹlẹ̀ sí, kó ṣe sùúrù. So kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ bínú, kódà kì í sọ̀rọ̀ pé ọmọ bú èbú rárá o. So ṣùgbọ́n gbà tí òun náà ti láǹfààní pé òun fẹ́ ká jókòó, òun ni kí wọ́n bá wa bẹ̀. So ibi tó bá fẹ́ ká ti pàdé, kí Nàìjíríà ní ó sì bá wa dá sí.
Ọ̀rọ̀ láti gbọ́ látẹnu bàbá wa àgbà, bàbá wa Khalifa Òkútagídí, lérí fọ́nrán fídíò èyí tó jáde, èyí tó lọ àwọn ọ̀rọ̀ kankan pọ̀ mọ́ wọn tí Shabab Ulama fi Madinati Ìlọrin wọn máa jà àwárọ̀, èyí tí bàbá ọba àlú Ìlọrin ìjà pé ṣé wulẹ̀ kan náà, èyí tí wọ́n constitute kalẹ̀ lábẹ́ àwọn bàbá wa ìmáàmù àgbà àti gbogbo àwọn tó ń jẹ́ àìmà nílọrin, tí àwa kọ́kọ́ dìde sí i pé à bí ti ṣe ń wọ ọ lọ yìí, a gbọ́dọ̀ wá díẹ̀ tó tó. Ìgbésẹ̀ àkọ́kọ́ leléyìí tí bàbá Òkútagídí sọ pé ọ̀rọ̀ náà fàjà, ìyá náà kó gbìyànjú láti jáde ibi tí àwọn ọba ti pàdé, káwọn jọ sọ ọ̀rọ̀ yìí sórí bẹ́ẹ̀, ṣé kò rí bẹ́ẹ̀, kí Ọlọ́run kó dúró ti gbogbo wa. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí àwọn wà, ẹ jẹ́ kí a mọ̀ pé sùúrù ló yanjú gbogbo nǹkan púpọ̀ jù. Ẹ wá jẹ́ a máa share fídíò yìí báwọn yẹn ti ṣe ń rí ta àkọ́kọ́ òun. Ẹ jẹ́ kí àwọn èèyàn náà rí eléyìí tó bá yẹ pé a fẹ́ ní justification lórí ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n rí eléyìí náà, kí gbogbo àwọn èèyàn lè mọ̀ pé ó kéé o, ta wá la láṣejù, ta ní bẹ lórí ọ̀nà, ta lẹni tó kùnà lórí ẹ̀. Bàbá wa ready wípé àwọn ṣetán láti jẹ́ kí ìyá náà tàwọn kí wọ́n fojú kanra wọn. Ẹ wá jẹ́ kí gbogbo àgbálá ayé kó jòkó, kí wọ́n á jọ wo àwọn méjèèjì láti jọ mọ̀ pé ókè sọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bàbá wo claim pé bẹ́ẹ̀ ni, Wọ́n sì kéwòn pé bẹ́ẹ̀ kọ́, àmọ́ tí wọ́n wò ní pé ẹ sáà jẹ́ àpàdé kárìíra wa lórí ẹ̀. Kọ́lọ̀ kó dúró tí wàá kọ́ràn wa lọ́wọ́ kó wọlé ànábì. Ẹ jẹ́ kí gbogbo wa ká gba àlàáfíà láàyè láàrin ara wa. Gbogbo tá a bá ń ṣe, ẹjá gbìyànjú ká máa fi àlàáfíà sí, tó pé Islam kò sí nǹkan kan tó represent tó ju àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lọ. Kọ́lọ̀ kó dúró tí wàá kọ́ràn wa lọ́wọ́. Bàbá ẹ bá sálámà sílé.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi. Títí dìgbà tí a tún máa gbé ìgbésẹ̀ míì tí ó tún máa tẹ̀lé, èyí tí a máa rí àwọn bàbá wa àgbà Khalifa Òkútagídí, tá a máa rí wọn fún àwọn nǹkan míì, àti ìyá náà bí wọ́n bá wà available, àìmọ̀ ìṣàbàbò rẹ̀ díẹ̀ àti wá tún interview àwọn náà tí wọ́n bá fi ààyè bẹ́ẹ̀ gbà. Á kíra wa pẹ̀lú gbólóhùn pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.